About my child. She should just stop. She should just stop already. She should just stop already. She should just stop already. I'm not going to do online nonsense with you. If tó bá ti bí ẹ̀dá Lizzy, Masa, I'm going to get you arrested. And if I don't, call me a bastard. Because mi ò bá yín engage in ẹ̀, ìwọ àti ọkọ mi lẹ ní ìjà. Why are you involving my children? Tó bá ti bí ẹ̀dá, don't run away. If I don't get you, call me a bastard. Ẹ káàsán. Gbogbo èèyàn, wherever you're watching from, please, please, and please. I am just going to say this. Please, nobody should call me. Nobody should call me or come into my DM. You all have seen my stand on this fight between my husband and Lizzie. Yes, you all have seen my stand. My husband and I are two different names. He answers Arejan Olu Olowogemo. I answer Eboluwa Edafe Olowogemo. Please, please, and please. I am telling you, she should stop mentioning my child's name. She should stop talking about my child. She should just stop. She should just stop already. She should just stop already. She should just stop already. I'm not going to do online nonsense with you. If tó bá ti bí ẹ̀dá Lizzy, Masa, I'm going to get you arrested. And if I don't, call me a bastard. Because mi ò bá yín engage in ẹ̀, ìwọ àti ọkọ mi lẹ ní ìjà. Why are you involving my children? Tó bá ti bí ẹ̀dá, don't run away. If I don't get you, call me a bastard. Ẹ káàsán. Gbogbo èèyàn, wherever you're watching from, please, please, and please. I am just going to say this. Please, nobody should call me. Nobody should call me or come into my DM. You all have seen my stand.
Ẹ káàsán o, gbogbo èèyàn. Gẹ́gẹ́ bí àkókò tí èmi wà níbí báyìí, mo kí yín káàsán. Bóyá alẹ́ lẹ wà lọ́dọ̀ yín, mo kí yín kalẹ́. Bóyá ìrọ̀lẹ́, mo kí yín. Whichever time tẹ́ bá wà, mo kí yín. A kú ìsinmi èní o. Ẹ̀mí wa máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ìsinmi ní ayé àti láyé wa o. Àní rí dààmú, àní rí wàhálà. Ṣùgbọ́n mo ní kí n kàn wá sọ̀rọ̀ níwọ̀nba lórí ọ̀rọ̀ tó ń lọ lórí social media. A rí arábìnrin tó ń sunkún yìí, ó ní ìyàwó ẹni tó ń pè ní actor Olówó Gẹmọ, ó ní ìyàwó Olówó Gẹmọ. Mo kẹ́yìn tẹ́ wọlé síbí o, ẹ káàbọ̀. Olúwọlé Awólùsì, Mojísọ́lá Mọ́ìbí, you are welcome. Ẹni tí wọ́n ń pè ní actor Olówó Gẹmọ, tí òun àti arábìnrin oníṣòwò yẹn tí wọ́n jọ ní èdè àìyedè. Ọ̀rọ̀ yìí ti ń lọ́mọ àti tóbi ìjọ́ 3, ṣùgbọ́n a rí i pé ìyàwó Olówó Gẹmọ wá jáde báyìí o. Ọ̀rọ̀ yìí lágbára díẹ̀, mo fẹ́ ká gbọ́. Mo ti ń play ẹ̀ náà but
Wherever you're watching from.
Ó ń sọ.
Please, please, and please. I am just going to say this. Please, nobody should call me. Nobody should call me.
Ohun tó ń dùn lọ́kàn ló ń sọ o.
Nobody. What I've seen, what I've seen. My stand on this fight between my husband and Lizzie. Yes, you all have seen my stand. My husband and I are two different names. He answers Arejan Olu Olowogemo. I answer Eboluwa Edafe Olowogemo. Please, please, and please. I am telling you, she should stop mentioning my child's name. She should stop talking about my child. She should just stop. She should just stop already. She should just stop already. She should just stop already. I'm not going to do online nonsense with you. If tó bá ti bí ẹ̀dá Lizzy, Masa, I'm going to get you arrested. And if I don't, call me a bastard. Because mi ò bá yín engage in ẹ̀, ìwọ àti ọkọ mi lẹ ní ìjà. Why are you involving my children? Tó bá ti bí ẹ̀dá, don't run away. If I don't get you, call me a bastard.
Ẹ̀yin abiyamọ, mo fẹ́ kẹ́ ẹ wá sórí ètò yìí, kẹ́ ẹ bá wa dá sí i. Arábìnrin yìí ó ń sun ẹkún, ó dẹ̀ ń fi ìtara sọ̀rọ̀. Àwa tá a bá ń bá ọ̀rọ̀ yẹn lọ, a rí wípé ẹ lè bá mi hashtag ọkọ obìnrin tàbí obìnrin gan pàápàá. A rí pé ìjà yẹn ń lọ níbi ọjọ́ mélòó kan sẹ́yìn láàrin actor Arejan àti ìyàwó àti Liz Anjorin. Wọn oníkálukú wọn jọ ń sọ síra wọn. A rí pé even ex-wife Arejan ó jáde, òun náà tún bu petrol sí gbogbo ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n mo rí fídíò pé ọmọ Arejan kan náà jáde, ọmọ yẹn náà jáde. Gbogbo ọ̀rọ̀ tọmọ yẹn sọ, mi rí nǹkan tó burú bẹ́ẹ̀. Òun náà sọ pé kán má bú bàbá òun, kán dẹ̀ má bú àwọn ọmọ ẹ̀ mọ́, torí pé àwọn ọmọ kọ́ ló ṣẹ̀, àwọn ọmọ kọ́ ló ṣẹ̀. Adẹ pé gbogbo fídíò tí Arejan náà ṣe, àti ìríbi tó bú ẹnìkankan nínú àwọn fídíò ẹ̀, bó ṣe àwọn orin tó kọ, ibi tó kọ, àti ìríbi tó ti bú ẹnìkankan. So ìyàwó Arejan yìí, reason tó náà fi ń sunkún, Tó fi jáde, òun náà ṣe bí abiyamọ ni o. Òun náà wò pé wọ́n ń gbé àwọn ọmọ òun ṣépè, wọ́n ń gbé àwọn ọmọ ẹ̀ ṣépè ló jẹ́ kó jáde. Ní tó jáde fún nìyẹn, torí pé èmi ò ní play ibi èpè yẹn.
Where you're watching from. Please, please, and please. I am just going to say this. Please, nobody should call me. Nobody should call me or come into my DM. You all have seen my stand on this fight between my husband and Lizzie. Yes, you all have seen my stand. My husband and I are two different names. He answers Arejan Olu Olowogemo. I answer Eboluwa Edafe Olowogemo. Please, please, and please. I am telling you, she should stop mentioning my child's name. She should stop talking about my child. She should just stop. She should just stop already. She should just stop already. She should just stop already.
Ṣí ẹ̀rí, ó ń sun ẹkún, ó ń fi ìtara sọ̀rọ̀ gẹ́gẹ́ bí abiyamọ. Nígbà tí àgbàlagbà méjì bá ń jà, tí àgbàlagbà méjì bá ní ìjà láàrin ara wọn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa yọ àwọn ọmọ wa kúrò ńbẹ̀. Ẹ má jẹ́ ká máa fi àwọn ọmọ wa sí i. Ẹ má jẹ́ ká máa fi àwọn ọmọ wa ṣépè. Ah, Bíbélì sọ pé àwọn ọmọ, àwọn ni adé arúgbó. Àwọn ọmọ ọmọ, àwọn ni adé arúgbó. Àwọn ọmọ tá a bí, àwọn ni ọjọ́ ọ̀la wa. Nǹkan tí obìnrin yìí tó ń sun ẹkún fún nìyẹn. Nǹkan tóbìnrin yìí tó fi bọ́ síta, tó fi ń pariwo nìyẹn. Ọmọ, ó yẹ kó ta wá lára, ó yẹ ká ní feeling, emotion ó yẹ kó wà fún àwọn ọmọ tá a bí. Ara pé ká ní emotion fún wọn ni pé a gbọ́dọ̀ fi wọ́n sílẹ̀ sí ẹnu ìkòkò. Ara fífi wọ́n sílẹ̀ sí ẹnu ìkòkò ni pé ká fi wọ́n lẹ̀ fún, ká jọ̀wọ́ wọn fún bully. Ẹ má jẹ́ ká jọ̀wọ́ àwọn ọmọ wa fún bully. Ẹ má jẹ́ ká jọ̀wọ́ àwọn ọmọ wa fún èpè ṣíṣẹ́, ká máa ṣépè lé wọn lórí. Well, ọ̀pọ̀lọpọ̀ àwa mi believe wípé ara, let me put it this way, àwọn mi ò fẹ́ sọ̀rọ̀ lórí social media. A lot of people ló wà lórí afẹ́fẹ́ tó ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ rí i pé ẹlòmíì ò ní comment. Kódà ẹlòmíì ò fẹ́ máa share show torí pé kò fẹ́ káwọn èèyàn rí i pé òun share ẹ̀, kọ́ má bàa mú orúkọ ẹ̀, kọ́ má bàa mú fọ́tò ẹ̀, kọ́ má yẹ pé wọ́n máa wá lọ ṣépè. Àwọn èèyàn ń sá láti ṣe nǹkan yìí torí èpè tí àwọn kan jókòó lórí social media tó ń fi ayé àwọn ọmọ ṣẹ́. Tẹ́ bá ti dórí social media, tẹ́ bá ti ń sọ̀rọ̀ ní gbogbo bí tẹ́ bá ti ń sọ̀rọ̀, tó bá ti tako ẹnìkan tàbí tó bá ti bá ẹnìkan wí, the next thing tó máa ṣe ni pé wọ́n máa gbé picture àwọn ọmọ yín, wọ́n á gbé picture family yín, wọ́n á gbé sórí social media, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣẹ́ èpè. Wọ́n á máa wá ṣẹ́ èpè lé àwọn ọmọ lórí, wọ́n á máa ṣépè lé ẹbí lórí. Nǹkan tí obìnrin yìí tó ń jà fún nìyẹn. Ẹkún tí obìnrin yìí tó ń sun nìyẹn. Kò fẹ́ subject àwọn ọmọ ẹ̀ sí bully. Ẹ wo gbogbo àwọn tí wọ́n níjà lórí social media gan recently, a lot of them, wọ́n ti fi ọmọ bú ara wọn. Wọ́n wọnú, wọ́n búra wọn débi pé wọ́n mú àwọn ọmọ wọn, wọ́n gbé wọn bẹ́ẹ̀ rí, wọ́n máa gbé fọ́tò àwọn ọmọ wọn. Ẹni tó bá ní fọ́tò ọkọ wọn á gbé síbẹ̀. Wọ́n á ṣe ọmọ ẹlòmíì, wọ́n á ṣe báṣubàṣu ní posting tó bá ṣe sí orí social media, nítorí pé àwọn èèyàn ń jà, torí pé àwọn àgbàlagbà méjì ń jà orí social media. Ẹ̀ mọ́ra yín rí náà. Ṣe bó ní kálukú ń sọ tiẹ̀ ní, ìwọ sọ tiẹ̀, èmi sọ tèmi. Ó ṣe wá di pé a máa máa gbé àwọn ọmọ ṣépè, èpè tí kìí ṣe mí ní wá síbí láti play èpè tí wọ́n ṣẹ́ fún àwọn ọmọ arábìnrin tàbí àwọn ọmọ àtọ̀ Olú Olówó Gẹmọ. Mi ò ní wá fi èpè yẹn hàn, mi ní wá play ẹ̀. Ṣùgbọ́n gbogbo èèyàn ló ti mọ̀ lórí afẹ́fẹ́ pé àwọn kan wà tó pé wọ́n máa ń fi àwọn ọmọ ṣépè ni. Wọ́n máa ń fi, kì í dẹ̀ ṣe èpè ẹlẹ́nu lásán. Àwọn èpè kan wà tó pé èèyàn kan lọ sọ pé àbórí ẹ̀ ò dá ni, àbó fẹ́ soríire ń bẹ̀ yẹn ni. Àwọn èpè tí wọ́n máa máa fi àfọ̀ṣẹ sọ̀rọ̀, wọ́n á dẹ̀ kó fọ́tò àwọn èèyàn yẹn, wọ́n á dẹ̀ kó síbẹ̀, wọ́n á gbé àwòrán wọn, wọ́n á gbé síbẹ̀, wọ́n á máa wá fi àfọ̀ṣẹ, wọ́n á máa fi sọ̀rọ̀ lé wọn lórí. Ẹ jọ̀ọ́, bá mi subscribe sí YouTube channel mi o. Subscribe to my YouTube channel, Comforter YouTube channel. Kindly subscribe to it. Subscribe to this Facebook page tá a wà, Comforter. Ẹ bá mi subscribe, ẹ bá wa follow page yìí. Ẹ subscribe, kẹ́ dẹ̀ follow Comforter page yìí on Facebook. Ẹ subscribe lórí YouTube. Ẹ bá wa lọ sí TikTok náà, kẹ́ lọ follow wa ń bẹ̀. At the same time, bá ṣe ń ṣe show yìí, ẹ bá wa share ẹ. Ẹ máa bá wa share ẹ bá ṣe ń ṣe. Ẹ bá wa fi comment sílẹ̀ tá bá rí àwọn èèyàn tí wọ́n ní nǹkan tán fẹ́ sọ, because mo kàn wò pé, okay, kí ló dé tó jẹ́ pé èpè ní ní gbogbo ìgbà fún àwọn ọmọ ọlọ́mọ? Kò dáa. Ṣé rí, tí ẹ bá ti ń jà, ẹ jẹ́ ká mú àwọn ọmọ kúrò ń bẹ̀. Ẹ̀yin àgbàlagbà méjì tẹ́ ń jà, ẹ lè búra yín débi tó bá wù yín, ẹ lè fara yín ya débi tó bá wù yín. Ṣe bẹ́ẹ̀ yín lẹ́jọ́ wá sórí social media, ẹ̀yin lẹ́jọ́ wá tẹ́ wá ṣe, tẹ́ wá sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ẹ̀yin lẹ wà lórí ẹ̀rọ ayélujára tẹ́ ń ṣe nǹkan tó wù yín. Tí ìjà wá dé, ẹ yọ àwọn ọmọ kúrò ń bẹ̀. Ẹ má jà fi àwọn ọmọ ṣépè mọ́. Ọjọ́ ọ̀la wa ni àwọn ọmọ. Kò séèyàn tó ní ọmọ tí yóò máa ṣépè fún àwọn ọmọ ẹ̀.
Àwọn ọmọ ọlọ́mọ náà àdẹ̀ lè ṣépè fún wọn níwọ̀n ìgbà tí wò bá ti lè mú ọmọ títí ẹ kó o máa ṣépè fún. O ò lè ṣépè fún ọmọ ẹ. Kí ló dé tó yẹ pé wàá máa ṣépè fún ọmọ ọlọ́mọ? Kí ló dé? Kò dáa. Ẹ jẹ́ ká stop ẹ, ẹ jẹ́ ká stop ẹ. Ẹ look at this woman. Bí mo ṣe fi fídíò ẹ, mo lè máa fi hàn wá lẹ́ẹ̀mẹ́wàá nítorí pé nǹkan tí ó jẹ́ nǹkan tó káàyàn lára ni.
You should call me. Nobody.
Ilé ẹ̀ mọ́ wà.
You should
Lórí torí láti jọ ìgbà. God bless.
Mi ò rí Fatima o.
Ah, ó lágbára díẹ̀.
Fatima o.
So video, please, sister Lizzy.
Ẹ rí i pé ọmọ yẹn náà
Sister Lizzy, ẹ respect ara yín.
Ọmọ yẹn náà sùn.
Fi Ọlọ́run bá bẹ̀ yín.
Ṣẹ̀rí ọmọ yẹn náà fi respect sọ̀rọ̀.
Pé tẹ́ ẹ sọ pé ọmọ àbí wọn máa kú lójú ẹ̀ sọ́mọ àrò Ọlọ́run tí tó máa gbé sínú gbogbo wa, ṣùgbọ́n lágbára Ọlọ́run.
Ẹ rí ọmọ yẹn ní kò sẹ́ni tó máa gbé sí nínú gbogbo wa. Ó tún sọ pé àmọ́ mi, ẹ má bínú o, kò sẹ́ni tó máa gbé sí nínú gbogbo wa. Ẹ̀já tún gbọ́.
Bẹ́ẹ̀ ṣe ń rò sí wa, bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ fún yín, ló máa jẹ́ fún àwọn ọmọ yín. Ẹ̀yin lè máa fẹ́ wàrà yín báyìí, máa fi gbọ́ ọmọ sí ẹ ní sórí kí lẹ̀ ṣe fà. Orúkọ mi ni Abbas Ọmọtóyọ̀sí Olówó Gẹ̀mọ́, tí mo jẹ́ second born olówó Gẹ̀mọ́ Arijan, Mr Portable actor.
Tó fẹ́ pè mí? Happiness.
Ṣe rí gbogbo kan tí àwọn èèyàn kan sọ káàkiri yẹn about my dad, mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé it's a fact lie, irọ́ ńlá ni, irọ́ tó ya wèrè kan. Ẹ wò mí nísìnyí, ọmọ aláyé yìí ni mí, he is my dad. Àméjì mo sì mi bí, and he is taking good care of us. Not that pé bí wọ́n fún wa lówó, as in tá a fi dàgbà mi ò pa màlá ṣòye kí ẹ̀yin tó lè wá bọ́ sí online tẹ́ ń sunkún. Ẹ tẹ́ bá fẹ́ tọrọ owó, ẹ tọrọ owó normal normal pé ẹ fẹ́ tọrọ owó. Ẹ má tọrọ owó nítorí owó pé ẹ fẹ́ ta ní sí méjì.
Ṣe gbogbo aspect ọmọdé yìí ń sọ yìí pé nǹkan nǹkan yẹn, àwọn aspect èbú yẹn, ṣe mọ̀ gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara òun kò sí, torí pé ó ti dàgbà, ó ti mature, kò ní inú ẹ̀ ò dùn bọ́n ṣe ń bú bàbá ẹ̀ online. Inú ẹ̀ ò dùn, inú ẹ̀ ò dùn bọ́n ṣe ń bú bàbá ẹ̀ online. Òun ló jẹ́ kóun náà jáde. I'm very sure pé inú bàbá ẹ̀ ò ní dùn pé seeing him online replying. I will say bàbá ẹ̀ will not encourage him to do that. Gbogbo àwọn èèyàn tó ti ń jà lórí social media yìí, how many times lẹ ti rí àwọn ọmọ wọn tó ń jáde kan sọ̀rọ̀? Ẹ wo àwọn bloggers yẹn bọ́n ṣe ń jà tó, gbogbo wọn náà ní ọmọ tó mature. Gbogbo àwọn bloggers ẹni tó ń jà, tó ń búra wọn, tó ń drag ara wọn, gbogbo wọn náà ní àwọn ọmọ tó mature. Bẹ́ẹ̀ lè rí káwọn ọmọ wọn jáde kán wá máa reply ẹni tó ń bú màmá wọn online. Àwọn ọmọ wọn ò jáde, àwọn ọmọ wọn ò jáde. So but ọmọ ilé náà, òun náà ò lè mú mọ́ra ni, òun náà ò lè mú mọ́ra ló fi jáde wá sọ̀rọ̀. Ẹ rí i pé gbà tó bẹ̀rẹ̀ kó tó ṣe "Mummy, ẹ jọ̀ọ́ máa, ẹ má bínú o," ẹ rí i pé ó sì fi ọ̀wọ̀ sí. Ẹ já gbọ́ yòókù.
Ẹnìkan kò make sense now. Orúkọ tí bàbá yìí create tó yẹ pé òun làwọn ọmọ ẹ̀ fún ara wa, orúkọ palẹ̀ là ń jẹ́ normal normal. So how come you people out there, ẹni tó bímọ fún tó dẹ̀ fẹ́ borúkọ ẹ̀ jẹ́, tẹ́ ẹ bá mọ̀ mà, orúkọ ọmọ yín lẹ̀ ń bàjẹ́, ayé ọmọ yín lẹ̀ ń dàrú, ọmọ yín lẹ̀ ń ṣèkà fún mẹ́? What kind of rubbish is this out there? Ẹ kò máa máa post wèrè, ẹ kò máa máa enter, and then gbogbo bẹ́ẹ̀ ṣe ń post yìí, oníyàtẹ̀ kan fẹ́ máa fi oníyàtẹ̀ máa ẹ wo bí ẹ má sọ báyé ọjọ́ la yín, ayé yín bí gbọdọ̀ sọ bóyá máa rí, kò lè pay yín. Tẹ bá fẹ́ trend, ẹ trend pẹ̀lú ọwọ́. And mind you, please, sister Lizzy, Aunty Lizzy, ẹ má bínú mummy, ẹ jọ̀ọ́ ń tún Ọlọ́run, ẹ respect ara yín o, ẹ respect ara yín, ẹ má bínú mummy o, mo fi Ọlọ́run bá bẹ̀ yín.
Rí ó ń ṣe "Ẹ má bínú mummy o, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín," nítorí pé èpè tán ń gbé àwọn ọmọ yìí iṣẹ́ ó pọ̀ online. Àwọn Yorùbá dẹ̀ máa ń sọ pé yóò san kò san, àdúrà ó dáa ju ìpè lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn tá à ń sọ̀rọ̀ lórí social media, gbogbo àwọn tá a jẹ́ speaker lórí social media, ẹ má jẹ́ ká ṣépè fáwọn ọmọ mọ́.
Jáde o pẹ̀lú ìyàwó ẹ̀, wọ́n ṣe content nípa movie.
Tí ẹ bá rí àwọn èèyàn, tí ẹ bá rí àwọn èèyàn tí wọ́n ṣẹ̀yìn lórí social media, tí ẹ bá rí àwọn èèyàn tó ń ṣẹ̀yìn lórí online, ẹ bú àwọn yẹn nìkan, ẹ má bú àwọn ọmọ wọn, ẹ má fi ti àwọn ọmọ wọn sí i. That is the point of my show.
Lójú ẹ̀ sọ́mà.
Ẹ àwọn bá a ṣe ń gbàdúrà lórí afẹ́fẹ́ for now, ká sọ pé pastor ni mí àbí prophet kan tí mò ń ṣàdúrà, tí mò ń gbàdúrà ní orúkọ Jésù, gbogbo ogun ayé mi, gbogbo ìṣòro ayé yín kó lọ sí kinní kan, tá a ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Bẹ́ẹ̀ náà ni èpè rí. Ṣé ẹ mọ̀ pé lórí afẹ́fẹ́ la ti ń gbàdúrà, tá à ń gbàdúrà pé ó yá, ogun ayé mi, ó yá, máa pòórá odò, ogun ayé mi kó máa bá àdúrà yìí lọ, gbogbo ogun tó ń bá ayé mi fínra kó bá àdúrà yìí lọ, ogun àìsàn, ogun ikú, ogun àìní kó máa ṣègbé sínú àdúrà yìí. Ṣé ẹ mọ̀ pé bá a ṣe ń sọ yẹn, ó ń lọ sínú afẹ́fẹ́? I don't know if people understand it. Ó ń gba inú afẹ́fẹ́ kọjá lọ. Ah, Jésù nígbà tó rán àwọn ẹ̀mí òkùnkùn jáde, ó ní kán máa lọ síbo? Ó ní kán máa lọ sínú adágún, kán máa lọ síbẹ̀, kán má bàa ṣe kíni, kán má bàa wọnú àwọn èèyàn míì. Ẹ ló mo máa ń ṣe show ni, mo ń ṣe show.
Ṣé mo pé video call?
Fídíò lẹ pè.
Mi ò mọ̀.
Mo wà live.
Sẹ́ni post office mo wà.
Ah.
Mo sọ fún ẹ máa ṣe program yìí lọ.
Màá pè yín.
Ó ti send ẹ̀.
Ok, màá pè yín tí bá ṣe tán. So what am I saying? Bá a ṣe ń gbàdúrà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ pé wọ́n lè lọ sí church physically àbí kí wọ́n lọ sí mọ́ṣáláṣí physically, they will join online pẹ̀lú ìgbàgbọ́ wípé àdúrà tí mo bá gbà yìí, ó máa gbà, àdúrà tí mo gbà yìí, ó máa ṣẹ. Most àwa tá a wà nílùú òyìnbó gan náà, even nínú ìlú òyìnbó tá a wà ẹ́, tẹ́ bá ní church service tí ẹ bá lè lọ, distance máa ń fà kéèyàn má lè lọ, ẹ máa máa ṣe prayer online ni, ẹ máa ṣe church service online pẹ̀lú ìgbàgbọ́ wípé àdúrà wa máa gbà. Inú afẹ́fẹ́ ni àdúrà yẹn ń gbà kọjá, ó dẹ̀ ń gbà, àwọn èèyàn dẹ̀ ń jẹ́rìí, wọ́n ń sọ testimony, àwọn èèyàn ń sọ testimony, "Ah, àdúrà mi gbà." So mélòó mélòó ni ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣe èpè lórí social media, ẹ̀yin tẹ́ ẹ ń ṣe èpè? You are welcome, Adesina Mary, God bless you. Tí ẹ bá ń ṣépè lórí afẹ́fẹ́, bí a ṣe gbàdúrà tí àdúrà gba inú afẹ́fẹ́ kọjá lọ, bẹ́ẹ̀ náà ni èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́, òun náà ń gba inú afẹ́fẹ́ kọjá. Èpè yẹn náà ń gba inú afẹ́fẹ́ kọjá. Mo máa ń wo àwọn mímọ ní à kí ni èpè, kí ni? Lóòótọ́ ni à á sọ pé èpè ò lè ràn wá, kò lè ràn mí níwọ̀n ìgbà tí mi bá hùwà èpè. Ẹ má jẹ́ ká tanra wa, ọ̀pọ̀lọpọ̀ ló forí ko. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀pọ̀lọpọ̀ lẹ́mi, ẹ jọ̀ọ́ o, ọ̀pọ̀lọpọ̀ ló ń forí kó èpè. Tí ẹlòmíì bá jáde tó bá sọ ìrírí ẹ̀ fún yín, ẹ mọ̀ wípé ẹlòmíì ó lè jẹ́ pé ó ń kọjá lọ níbi tí wọ́n ti ń ṣépè lásán ni, tó jẹ́ pé òun gan, nítorí pé òun gan kan ni wọ́n ń ṣépè fún o, òun gangan kọ́ ni ó ní èpè o, ṣùgbọ́n ọ̀wọ́ pé afẹ́fẹ́ fẹ́ èpè yẹn kọjá lára ẹ̀, ó máa máa sìn tó máa fi kú ni, ó máa máa sin èpè yẹn tó máa fi kú ni. So kò í ṣe nǹkan tó dáa. Tẹ́nìkan bá sọ pé wọ́n fi ń ṣeré ni, no, mi nígbà bẹ́ẹ̀. Ṣé èèyàn máa ń fi èpè ṣeré ni? Èèyàn ń fi èpè ṣeré. Èpè ó ń ṣe nǹkan téèyàn fi ń ṣe àwàdà, kì í ṣe nǹkan téèyàn fi ń ṣe ọ̀rọ̀ àsọjẹ́, kì í ṣe nǹkan tó dáa fún ọmọlúàbí pé ká máa gbéra wa ṣépè, ká máa gbé àwọn ọmọ wa ṣépè. A lè ṣẹ́ra wa, a lè ṣe nǹkan tó lòdì sí ara wa. Níwọ̀n ìgbà tí ìwọ ò fẹ́ kí èpè kó mú ọmọ tí ìwọ bí, tí ò fẹ́ képè ó ja ìwọ náà, kí ló dé tí wàá máa ṣépè fọmọ ọlọ́mọ? Kí ló dé tí wàá máa gbé ayé aláyé ṣépè? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Tá a bá ṣẹra wa, ẹ já bínú síra wa kó tán síbẹ̀. Ẹ já bínú síra wa kó ṣe kí ni, kó tán síbẹ̀, ká kúrò ń bẹ̀, ká move on, ká máa ṣe nǹkan míì lọ. Ẹ má jẹ́ kó jẹ́ pé èpè ní gbogbo ìgbà la máa máa ṣẹ́lera wa lórí. Ó kù díẹ̀ káàtó. Ẹ ṣeun o, Olúwọlé Awólùsì, you are welcome, sir, thank you. Oníròyìn sọnù, happy Sunday o, you are welcome. Ẹ má jà máa ṣépè fúnra wa. Àwọn ọmọ wa, àwọn ọmọ tí ẹni tẹ́ ń bá jà tó bí, ẹ wà lọ mú orúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé mo ti ẹ̀ ráyè for people to be finding, to go and do findings about ọmọ tí lágbájá bí, ọmọ tẹ́ni tẹ́ ń bá jà bí? Ẹ wà lọ máa ṣe assignment lórí ayé àwọn ọmọ ọlọ́mọ. Àníwọ́ jókòó síbẹ̀, ò lè gbàdúrà. Ó máa ń yà mí lẹ́nu táwọn èèyàn bá ní à wò ó, èpè tó ṣẹ́ yẹn, ó jẹ́ tètè dá padà, return it back to the sender. Ó dẹ̀ ní láti fi àdúrà dé ara rẹ ní àmùrè, nítorí ayé tá a wà yìí, ó kún fún ibi. Ayé tá a wà yìí, ó kún fún ìkà. Then àwa àgbàlagbà, àwa òbí, ẹ jẹ́ ká ṣọ́ra wa, ká mọ nǹkan tá à ń dá sí gan pàápàá. Àwọn nǹkan tá a bá máa dá sí tó bá máa kó bá ayé àwọn ọmọ wa, ẹ jẹ́ á yàgò fún kíákíá. Èyí tá a bá máa dá sí tó máa kó bá ayé àwọn ọmọ tá a bí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ á yàgò fún. Èpè ò ní jà wá o, èpè ò dẹ̀ ní jà àwọn ọmọ wa. Àwọn tẹ́pè ti jà tán wà nínú ìṣòro èpè tó ń jà wọ́n. Ẹlòmíì, ìtorí pépè ń jà ló ṣe ń lọ lé wòlíì káàkiri dòní, tó ń wá bó ṣe fẹ́ ré èpè dànù àti ègún ayérayé tán ti fi gún. Ó fẹ́ ré dànù. Àwọn tó ń ṣépè, àwọn kan wà tán ti fi nǹkan sí ẹnu kan tó wá ṣépè. Wọ́n ti fi nǹkan sẹ́nu kan tó wá ṣépè. Ọlọ́run ní jẹ́ kí èpè ó jà ẹ́. Ìwọ náà gbọ́dọ̀ di ara ẹ ní àmùrè, kó o jẹ́ni tó lè gbàdúrà. Whichever way tó bá lè defend ara ẹ, tó o lè defend àwọn ọmọ ẹ, láti lè má jẹ́ kí èpè burúkú tó ń ṣẹ́ ní orí afẹ́fẹ́ yẹn kó dé ọ̀dọ̀ àwọn ọmọ ẹ. Nǹkan tó bá fi lè gbàgbọ́ wípé ìfún Ọlọ́run tó dá ayé àti ọ̀run, Ọlọ́run tó dá gbogbo wa, nígbà tó dá wa, ó sọ̀rọ̀ sínú afẹ́fẹ́ ni. Ó sọ̀rọ̀ according to what I read in the Bible.
Ọlọ́run sọ̀rọ̀ sínú afẹ́fẹ́, "Let there be light," ìmọ́lẹ̀ dẹ̀ wà. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń ṣépè náà ń sọ̀rọ̀ sínú inú afẹ́fẹ́ ni wọ́n ń sọ̀rọ̀ sí now. You have to be very careful, my fellow people on this online. Ẹ jẹ́ ṣọ́ra wa, ẹ jẹ́ ká ṣọ́ra wa, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Kí ló dé? Kí ló dé? Ẹ má jẹ́ ká ya èèyàn bíi, ẹ má jẹ́ ká ya ìka ènìyàn. Ẹ jẹ́ ká ronú pé àwa náà bí ọmọ, àwa náà dẹ̀ fẹ́ jèrè ọmọ. A fẹ́ kọ́mọ ó kú mọ́ wa lójú, a fẹ́ kí ọmọ wa kó di ọmọ ọlọ́mọ. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tá a fi máa gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè torí pé ìyá ọmọ yẹn ṣẹ̀ wá, torí pé bàbá ọmọ yẹn ṣẹ̀ wá? Ẹ má jà ṣe bẹ́ẹ̀. Ẹ já dáwọ́ ìwà ìbàjẹ́ ni. Inú Ọlọ́run ò dùn sí i. Nígbà míì, Ọlọ́run lè wò ó, lè fi yín lẹ̀ kó máa wò yín ràn. Ọlọ́run lè fi yín sílẹ̀ kó máa wò yín ràn. Ń o ẹni bá bú ọmọ ọlọ́mọ, ẹni tó bá gbé ọmọ ọlọ́mọ ṣépè, ó ṣeé ṣe kán gbé ọmọ tiẹ̀ náà ṣépè o. Tí ìwọ bá gbé ọmọ ẹnìkan ṣépè, ẹnìyẹn lè dá padà kó náà gbọ́mọ ẹ ṣépè. Ṣùgbọ́n tó o bá gbé ọmọ wọn ṣépè, wọn lè gbé ọmọ tiẹ̀ náà ṣépè. Tó o bá wá gbé ọmọ èèyàn ṣépè, téèyàn wá gbé ọmọ ẹ ṣépè, o gbọ́dọ̀ jẹ́ni tó máa àdúrà gbà o, má wò níran o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kú dànù dànù lẹ́ni tá a kàn máa rò pé wọ́n kú lásán, pàápàá jùlọ àwọn tó wà lórí social media. Do you know how many people? There was a time, boy kan lára àwọn tó ń ṣe justice for Mohbad tó kú sí orí ibi tó ti ń ṣe show. Ó kú sórí ibi tó ti ń ṣe show. Ṣe é mọ nǹkan tó ṣẹlẹ̀ sí? Àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí kò lè padà dìde wá ṣàlàyé fún yín ni, because àwọn nǹkan tó lágbára ní ọ̀pọ̀lọpọ̀ wọn tara bọ̀. Àwọn nǹkan tó le ní ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe kíni ni wọ́n ti ara bọ̀. Báwo lè pè ó ṣe ní jà? Ó lè jẹ́ pé ibi tẹ́lòmíì ti ń ṣe show ni àwọn tó ń ránṣẹ́ ìpè sí, tó ń ránṣẹ́ ọfà sí ni ó ti lọ bá. Kí ló dé tẹ́ pé wòlíì àbí pásítọ̀ máa gbàdúrà fáwọn kan láti deliver wọn, tí nǹkan burúkú dẹ̀ lọ ṣẹlẹ̀ sọmọ tí pásítọ̀ níbi tọmọ pásítọ̀ wà? Kí ló dé tó fi rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ náà ni èpè ṣe rí. Ẹ má ṣépè fọmọ ọlọ́mọ mọ́ torí pé pásítọ̀ fẹ́ tú ẹnìkan sílẹ̀. Àwọn ẹni tó fẹ́ tú sílẹ̀ yẹn, àwọn tó dé wò pé ẹ̀hẹ́n, ìwọ fẹ́ tú ẹni táwa dé. They will always look for means of retaliating. They will always look for means of returning it. Tó o bá ti ṣépè fọmọ ọlọ́mọ, wọ́n á ṣépè fọmọ yẹn. Gbogbo wa kọ́ ni, gbogbo èèyàn kan ló gentle bí tiwa báyìí tó yẹ pé kò ní dáhùn, tí ò ní dáhùn. Àwọn kan sì wà tí wọ́n ní sọ̀rọ̀, tó yẹ pé wọ́n á wá lọ ṣiṣẹ́ lẹ́yìn, wọn ò ní wá sórí afẹ́fẹ́. Àwọn kan wà tí wọ́n ní gbé tí wọ́n sórí afẹ́fẹ́. They will go and retaliate at the back. Wàá kàn mọ̀ wò pé o kàn ní problem, you will not know where the problem is coming from. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé orí afẹ́fẹ́ ló ti gbé ogun. Èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀, bàbá ti ń sọ̀rọ̀, most of the time wá ní àwọn ṣàwọn gbàdúrà pé Ọlọ́run jẹ́ kógun orí afẹ́fẹ́ ó jà yín. Ogun tó ń ja àwọn èèyàn lórí afẹ́fẹ́ yìí, ó mọ̀ pọ̀. Ogun tó ń ja àwọn èèyàn lórí afẹ́fẹ́ yìí, ó pọ̀, ó lágbára, lórí pé àwọn èèyàn tẹ́ ẹ̀ mọ́ra yín rí from nowhere, tó yẹ pé kó ní kálukú kan sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti ń ṣe oore ọ̀fẹ́ tọ́lọ́run fún yín gan, ẹ ti ń ṣì lò lórí social media. Ìtọ́lọ́run pè yín sí pé ká ẹ sọ̀rọ̀, ká ẹ fi gba àwọn èèyàn sílẹ̀, ẹ ti ń ṣì lò. Ara yín lẹ fi ń bájà, ara yín lẹ ń takò. Dípò kẹ́ ẹ máa lo voice yín láti fi gbèjà àwọn tíyà ń jẹ, dípò kẹ́ lo voice yín láti fi bá ìjọba sọ̀rọ̀ kán ṣe the normal thing, dípò kẹ́ lo voice yín, ìyẹn ló mú mi rántí kí ni máa jẹ́ kí n fi phone number sílẹ̀ náà. Call in number to call, number to call, ẹ kí n fi sílẹ̀. Plus, a lè ráwọn tó fẹ́ pè wọlé, +1 920 216 1749. Number to call nìyẹn ni mo gbé sí ojú òpó yẹn. Number to call nìyẹn. Jẹ́ kí n lọ wo nǹkan tí mo fẹ́ lò fún. Tí mo rántí bí mo ṣe ń sọ̀rọ̀ lọ yẹn. Ah. Ẹ má jẹ́ ká ṣépè fáwọn èèyàn mọ́, kò dáa. Ọ̀rọ̀ kí n tó parí elépè yẹn, àbí nígbà tí mò ń parí telépè dé, mo bẹ̀ gbogbo àwa tá a jẹ́ bloggers, Gbogbo àtàjẹ́ speakers lórí social media, lórí Facebook, lórí TikTok, lórí YouTube, ẹ má ṣépè mọ́, ẹ má ṣépè mọ́. Ṣé wá rí ìwọ tó bá mọ̀ pé wọ́n ti ń ṣépè fún ẹ, o ò ṣépè fún ọmọ wọn, àmọ́ wọ́n ń ṣépè fún ọmọ títí ẹ, ìwọ gangan ní láti lọ gbàdúrà. O nílò àdúrà tó máa fi di àwọn ọmọ ẹ lámùrè. Tí o mọ̀ pé ká sọ pé wọn náà ṣépè fún ọmọ wọn, wọ́n ṣépè fún ọmọ ẹ padà, one one ni. Nǹkan tó ṣe ló gbà, one one ni. Ṣùgbọ́n tí o ò ṣépè fún ọmọ wọn, wọ́n wá ṣépè fún ọmọ ẹ, ẹlòmíà ní kò lè ṣe nǹkan kan. Number one, o ní láti kọ́kọ́ dá ìpè yẹn padà. Nígbà táwa kékeré, a máa ń kọ, a máa ń ṣeré orin kan pé orí olórí lórí ń lọ, orí elépè lèpè ń lọ, èpè padà lẹ́yìn mi, túẹ́ túẹ́ túẹ́. O ní láti kọ́kọ́ dá padà. Ìwé èpè yìí o, èmi kọ́ ni mo ní ẹ́, padà síbi tán ti rán ẹ, padà síbi tí wọ́n ti rán ẹ wá. O kọ́kọ́ gbọ́dọ̀ dá padà. Tó o bá ti wá dá èpè yẹn padà tán, wàá wá mo fẹ́ gbọ́. Tó o bá ti dá èpè yẹn padà tán, oh no. Tó o bá ti dépè padà tán, wàá wá tún gbàdúrà sí Ọlọ́run. Wàá gbàdúrà sí Ọlọ́run wípé èpè yìí o, Olúwa ṣàánú mi, má jẹ́ képè ìjà mi. Bóyá àwọn ọmọ iná send èpè yẹn sí, èpè yìí má jẹ́ ó mú àwọn ọmọ mi o, èpè yìí má jẹ́ kó ran àwọn ọmọ mi o. Ọ̀tọ̀ ni wàá wá gbàdúrà yẹn tí wàá mọ odi ààbò yí àwọn ọmọ ẹ̀ka, tí wàá mọ fence, wàá mọ fence yí ilé ẹ̀kan gan ká. Èpè yìí, ọfà èpè tó ń bọ̀ yìí kò gbọdọ̀ wọlé, kó padà síbi tó ti ń bọ̀. Má kàn máa wò bí eré, kò kàn fún ìpè eré lásán ni, kò kàn fún ìpè ẹ̀ ṣe bọ́rọ̀ orí social media lásán ni. No, don't look at it that way. Mo ti sídà, mo ti wò ó, mo ti rí pé lórí afẹ́fẹ́ àwọn èèyàn wà so bitter, wọ́n wà so bitter lórí afẹ́fẹ́ débi pé wọ́n lè rán ikú sí ẹ. Yes, àwọn èèyàn, mo ti jókòó, mo ti wá pé ha, lórí social media tá a mọ́ra wa nítorí Ọlọ́run, lórí pé a jọ ń sọ̀rọ̀ yìí, lórí pé ọ̀rọ̀ tèmi ò bá tiẹ̀ mu, ló di pé ọ̀pọ̀lọpọ̀ wá sọra wọn di ọ̀tá, tó fi wá ń ṣépè fún àwọn ọmọ ara wọn, tó fi ń ṣépè fún àwọn ọmọ ara wọn. Ah, mò ń wá fídíò Toliat yìí because public discussion ni mò ń ṣe. Tẹ́ bá bá mi rí fídíò Toliat. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká ṣépè fún àwọn ọmọ ara wa, ẹ má jẹ́ ká ṣépè fún wọn mọ́. Kó dáa ká máa ṣépè fún àwọn ọmọ wa. Àwọn ọmọ wa máa ṣoríire, àwọn ọmọ wa yóò dára fún wọn lágbára Ọlọ́run. Ọlọ́run á gbórí àwọn ọmọ wa sókè. Àwọn ọmọ wa, àwọn lọ́jọ́ ọ̀la wa, àwọn lọ́jọ́ ọ̀la orílẹ̀-èdè wa gan. Ẹ̀yin ló ń dàkúkọ̀. Ọmọ ni bàbá Tinubu kó tó di president, ọmọ ni Trump of America kó tó di olórí orílẹ̀-èdè. Gbogbo àwọn governor yẹn, ọmọ ni wọ́n. Tó bá ti gbé wọn ṣépè, ṣé wọ́n lè débẹ̀? Tó bá ti fi èpè báyé wọn jẹ́ láti kékeré, ṣé wọ́n lè dépò tí wọ́n wà yẹn? Ẹ jẹ́ ká ro gbogbo nǹkan yẹn kó lè bá dára fún wa. Tí a bá gbọ́, Ọlọ́run á bínú sí wa. Gbogbo ẹni tó bá ń fọmọ ṣépè, tí ò bá gbọ́, tó bá jí láàárọ̀ tó ẹ pé tọmọ ọlọ́mọ ni wàá mú gbọ́, Ọlọ́run á bínú. Tọ́lọ́run bá ti fún ẹ ní kìlọ̀ tó ò yí padà, gbogbo ẹni bá fọmọ ọlọ́mọ ṣépè, Ọlọ́run á bínú sí i. Ẹ jẹ́ ká yí padà. Ọlọ́run lè béèrè lára ọmọ tiẹ̀ gan. Èpè tó ń ṣẹ́ fọmọ ọlọ́mọ, Ọlọ́run lè dá padà sórí ọmọ tiẹ̀ náà. Sòfà tó fẹ́ kó bàjẹ́ fọmọ ẹ, má ṣépè fọmọ ọlọ́mọ kó bàjẹ́ fún un. Má ṣépè pé kẹ́ni káwọn tó ní ọmọ kan fi ọwọ́ wọn gbọ́mọ sìn, kò sábì amọ tó fẹ́rù ẹ. Ọlọ́run ní jẹ́ ká rí. Má ṣépè pé kán fi ọmọ kan fojú wọn sunkún ọmọ. Má ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi bẹ́ẹ̀ wá ní o lórúkọ Ọlọ́run. Ọ̀rọ̀ mi ò ní jù bá yẹn lórí yẹn. Public discussion ò là ń ṣe lénìí. Mo rí fídíò yìí.
Imams, everyone, don't sell hope. Don't do road for us. Don't build any, don't give us water. Come out. Let us march the streets of Nigeria.
Thank you. What do you expect?
You, excuse me, you people in front of us. We will be at the back. We are your followers. We come to church every day. We go to the mosques every day. You lead us in prayers to pray to God that we don't see, but we have faith in God because we know there's a God. Now, we have the government. They are failing. You are leaders. March in front. We don't need celebrities. You are our
Ṣe gbọ́ nǹkan tí arábìnrin ń sọ? Ó ń sọ̀rọ̀ nípa pé bí orílẹ̀-èdè Nàìjíríà ti rí, tí gbogbo nǹkan ò lọ déédéé, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, inú àwọn ará ìlú ò dùn, ìyà ń jẹ àwọn ará ìlú, ebi ń pa wọ́n, àtijẹ àti mu ó nira, àwọn èèyàn ń gbé nínú ìbẹ̀rù ní Nàìjíríà ni. Inú ìfòyà ni àwọn èèyàn ń lọ síbi iṣẹ́, inú ìfòyà gan ni wọ́n lọ sílé ìjọsìn, inú ìfòyà ni wọ́n ń sùn nínú ilé wọn. Gbogbo nǹkan tá a lè sọ nípa ẹ̀ ní Nàìjíríà. Ọmọdé yìí, she's a youth, òun náà wá ń sọ̀rọ̀ pé ó dáa, ẹ̀yin ìjọba, ẹ má tiẹ̀ ṣe ọ̀nà mọ́, àbèrè ọ̀nà kankan lọ́wọ́ yín mọ́. Ẹ fi ọ̀nà lẹ̀ bó ṣe rí jákujàku yẹn, ẹ fi ọ̀rọ̀ léèwé lẹ̀, ẹ fọ̀rọ̀ iná àtomi sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aládarí nínú ẹ̀sìn, ó wá dojúkọ àwọn aládarí ẹ̀sìn. Ó lóun àwọn celebrity kan dúró sẹ́gbẹ̀ẹ́ kan. Ó ní ẹ̀yin aládarí ẹ̀sìn tẹ́ ń wàásù fún wa ní church, ẹ̀yin tẹ́ ń wàásù fún wa ní mosque, Àti ẹ̀yin traditionalist tẹ́ ẹ máa ń wàásù, tẹ́ ẹ máa ń bá wa sọ̀rọ̀. Ó ní ó yá, ẹ bọ́ síwájú káwa wá tẹ̀lé yín. Ẹ máa gbọ́.
Celebrities. We come there every Sunday. March in front. I will march at your back. And I don't care if anybody shoots me. When Goodluck Jonathan was the
Ṣe rí i pé àwọn eléyìí ti wà desperate lórí ọ̀rọ̀ Nàìjíríà? She is calling out, ó ń pe àwọn olórí ẹ̀sìn níjà. Ẹ jáde lórí ọ̀rọ̀ Nàìjíríà. Gbogbo ẹ̀yin bàbá wa nínú ẹ̀sìn ìgbàgbọ́, ẹ̀yin àfáà ńláńláńlá tẹ́ ẹ máa ń wàásù, tẹ́ ẹ máa ń ṣe wáàsí, ó ní kí gbogbo yín ó jáde síta. Ó ní gbogbo yín ẹ kóra yín jọ, ẹ jáde ká lè lọ ní kí ni wọ́n ń pè é? Protest. She was trying pé ká lọ fi ẹ̀hónú hàn. Gbogbo ẹ̀yin bàbá tẹ́ ẹ lè bá àwọn olórí orílẹ̀-èdè sọ̀rọ̀, gbogbo ẹ̀yin bàbá nínú ẹ̀sìn tẹ́ ẹ lè bá ìjọba sọ̀rọ̀, ẹ jáde káwa ọmọ yín káwa tẹ̀lé yín lẹ́yìn. Ẹ ń bá wa sọ̀rọ̀ ní church, à ń gbọ́ náà. Ẹ ń bá wa sọ̀rọ̀ ní mọ́ṣáláṣí, à ń gbọ́. Then you should be able to walk out. Kákan má máa gbàdúrà lásán nínú church, kókàn má yẹ pàkàn kírun lásán ní mọ́ṣáláṣí. Let's listen to.
President of Nigeria.
They marched.
They marched.
Yeah.
Why is nobody marching for Tinubu? And the condition of this country is worse than it was.
Ó sọ fún wa pé nígbà ìjọba Jonathan, àwọn èèyàn jáde, wọ́n protest, wọ́n march. Kí ló dé tí wọ́n ṣe bẹ́ẹ̀ ní ìjọba bàbá Tinubu? Ó dẹ̀ ń jẹ́ kó yé wa pé even ìjọba Tinubu yìí, ó wá burú ju ìgbà ti Jonathan lọ. So people should come out. Àwọn olórí ẹ̀sìn ló ń pè ní jambi pé they should also come out láti fi ẹ̀hónú hàn nípa bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí. Kí ló dé tí wọ́n lè jáde nígbà ìjọba bàbá Tinubu? Is there anything so special tí wọ́n fi jáde fún Tinubu yá?
When Tinubu was, and when Goodluck was here, are we having selective attack? Let them march. I will come out. I don't want any celebrity. If Tiwa Savage or any other person, because I'm not gonna go on the street. Or have you been compromised? Will they take your land from you? Have you been compromised? Will they take your land from you?
Quiet about this.
So I understand her position. And from the beginning, what I have maintained is that the misinterpretation, first, you have the failure of institutions. Secondly, you have the misinterpretation. That is what makes it look like, oh, so this is the problem. While the truth is, if you don't address the problem, you would look for something you consider maybe weak To attack.
to attack.
Let's talk about religious leaders and how over the years, religious leaders, some religious leaders have spoken truth to power. I was born and raised in Lagos. I am Catholic. I grew up in Lagos when His Eminence, Cardinal Anthony Olubunmi Okoje, used to bash the government, the military government of General Sani Abacha. The military government of General Sani Abacha.
So gbogbo àwọn olórí ẹ̀sìn wa pátá, àwọn ni wọ́n ń pè níjà nínú fídíò yìí, tó yẹ pé ẹ ní agbára láti ṣe kíni, ẹ ní àṣẹ tí Ọlọ́run fún yín láti bá àwọn olórí orílẹ̀-èdè sọ̀rọ̀, àwọn tó ń ṣe ìjọba. Ẹ ní agbára láti bá àwọn tó ń ṣe ìjọba lórílẹ̀-èdè sọ̀rọ̀.
Thank you so
Ọlọ́run fún yín ní agbára yẹn, even ẹ lè pàṣẹ fún wọn. Nǹkan tí arábìnrin yẹn sọ fún wa nínú fídíò nìyẹn. Níbo ni gbogbo àṣẹ yẹn wà lónìí? Níbo ni gbogbo agbára tí Ọlọ́run fún yín tó wà lénìí? I want to believe wípé àwọn wòlíì, bá a ṣe rí ìkà nínú Bíbélì, wọ́n jẹ́ àwọn tó máa ń tọ́ àwọn olórí orílẹ̀-èdè, àwọn tó wà ní ìjọba, àwọn náà máa ń tọ́ wọn sọ́nà. Tí ọ̀rọ̀ bá rú ọba lójú nínú Bíbélì, wọ́n á ní kán lọ pe wòlíì wá. Tí ọ̀rọ̀ bá rú àwọn aláṣẹ lórí, wọ́n á ní kán lọ pe wòlíì wá. Ẹ dẹ̀ rí pé fún àwa tá a ka Báíbù, gbogbo àwọn tí àwọn ọba, àwọn aláṣẹ ìjọba tí àwọn wòlíì jíṣẹ́ fún nínú Bíbélì tí wọ́n kọ̀, kí ló padà ṣẹlẹ̀ sí wọn? Wọ́n parun ni, wọ́n parun ni. Ọba Sọ́ọ̀lù, kí ló ṣẹlẹ̀ sí? Ó parun ni, ó parun ni. Nebukadnessari, kí ló ṣẹlẹ̀ sí? Ó parun ni. So Ọlọ́run fún gbogbo ẹ̀yin bàbá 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 nínú iṣẹ́ Olúwa yìí, àtẹ̀yin àfà, gbogbo yín pátá lọ́lọ́run fún ní àṣẹ. Àwọn olórí ẹ̀sìn traditional religion, bàbá kí lorúkọ bàbá Ẹlẹ́bùbọn, gbogbo wọn yẹn, Ọlọ́run fún wọn ní àṣẹ àti agbára. Ẹ lè bá àwọn ìjọba sọ̀rọ̀. Gbogbo àwọn tó bá ti dé ìjọba, ẹ lè bá wọn sọ̀rọ̀ kí wọ́n ṣe dáadáa, kí wọ́n yí padà fún àwọn aráàlú.
It's still
Kí wọ́n yí padà sí gbogbo aráàlú. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa wá nǹkan ṣe sí gbogbo ọ̀rọ̀ yìí. Ẹ bá wa wá nǹkan ṣe sí. That's why I call it public. Ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ bá wa wá nǹkan ṣe sí. Òní àwọn kan náà ń sunkún yìí nítorí kíni? Òní kí ló ṣẹlẹ̀? Attack. She's crying, she's crying. Kí ló ń sunkún fún? Wọ́n ti pa bàbá ẹ̀, wọ́n ti pa ìyá ẹ̀, wọ́n ti pa àwọn siblings ẹ̀. She's the only one that remain. Eh? That is Nigerian situation. That is Nigerian situation. Ó jẹ́ nǹkan tó bà wá lọ́kàn jẹ́, kò nǹkan tí kò dùn mọ́yàn nínú ni irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà. Nítorí Ọlọ́run, ẹ nítorí Ọlọ́run, ìjọba Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí gbogbo àwọn nǹkan tó mú kí orílẹ̀-èdè yìí kó ṣe kíni, Kó dìdàkudà.
Tó bá ti ṣe mí, tó ṣe àwọn ẹbí mi, Òṣùpá ní kẹ́ ẹ mú àti àmì Ọlọ́run.
Tí nǹkan kan bá ti ṣe mí tàbí àwọn ẹbí mi, Òṣùpá àti àmì Ọlọ́run ní kẹ́ bá mú so.
Abẹ́ẹ̀rí.
Hey, igbe tí arákùnrin máa fi sẹ́nu mà ní. Ó ní Dr. Alhaji Oríyọmí Hamzat ṣebí ajàfún
Ah.
Òtítọ́ ọ̀rọ̀ tó Òṣùpá sọ pé kéèyàn sọ ilé.
Ẹ wo, ẹ jẹ́ èyí fọ́nrán yìí sókè ká gbọ́rọ̀ lẹ́nu arákùnrin. Ẹ kú kalẹ̀.
Tí nǹkan bá ti ṣe mí, tó ṣe àwọn ẹbí mi, Òṣùpá ní kẹ́ ẹ mú àti àmì Ọlọ́run.
Gbọ́dọ̀ situation tó bá ti wà nílẹ̀ láyé, ìbájọ́ ta ìlú ṣẹlẹ̀ sí ìbájọ́ rẹ̀, òótọ́ ọ̀rọ̀ ni kí ẹ máa sọ ń bẹ̀. Kí ẹ máa sojú ṣáájú.
Òtítọ́ ọ̀rọ̀ tó Òṣùpá sọ pé kéèyàn sọ ilé mi ó sọ. Oríyọmí Hamzat, ẹ̀yin ń bẹ̀rù Òṣùpá, ẹ̀ lè sòtítọ́, ẹ̀ lè sòdodo, ẹ̀dẹ̀ ń pera yín ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Báwí àkú báwí ọ̀run là ń lọ. Oríyọmí Hamzat, ẹ̀yin bẹ̀rù Òṣùpá. Òṣùpá jọ́ lọ ni tó Òṣùpá jẹ́ Ọlọ́run ọba, oògùn tó níyẹn yóò fẹ́ pa yín àbí. Oríyọmí Hamzat, ibi tí mo bọ̀ gangan lélẹ́yìí. Gbogbo ọmọ Nàìjíríà jákèjádò gbogbo àgbáńlá ayé, gbogbo ẹ̀yọ́ lọ́gbọ́n onílàáká, ẹ̀ súnmọ́ mi. Tí nǹkan bá ṣe èmi Saheed Afasuna àtìyàwó mi àtàwọn ọmọ mi, tí nǹkan bá ṣe àwọn ẹbí mi ní 30 ọdún sísìn, Saheed Òṣùpá, ṣé òjá mi àmì Ọlọ́run, àwọn méjèèjì ní kẹ́ ẹ lọ mú, àwọn méjèèjì ní kẹ́ ẹ bí.
Ọ̀rọ̀ yìí ti wá lágbára.
Mo fẹ́ sọ yìí, mo ti dábọ̀ ẹ̀ tó. Òṣùpá sọ pé kí ni mo fẹ́ ṣe? Ó lé mi ò ní nǹkan kan, ìjàmọ̀ kankan. Ó ní mi ò lówó náà, mi ò nípò, mi ò ní èèyàn, mi ò mọ èèyàn, mi ò lóògùn, mi ò lágbára. Mo sì gbà bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n mo ní Ọlọ́run ọba. Ó pé mi ò jẹ́ nǹkan kan. Ah, ẹ wò ó, bí mo dábọ̀ ọ̀rọ̀ yìí tó, ọ̀rọ̀ tí mo wá àti mo fẹ́ sọ yìí, nígbà tí mo dábọ̀ ẹ̀ tó, ẹ wo gbogbo àwọn tó súnmọ́ Òṣùpá tí mo fọ̀rọ̀ yìí lọ wípé kí wọ́n bá mi bẹ̀ ẹ́ àbí kí wọ́n mú mi lọ bá kí n bẹ̀ ní kọ̀kọ̀. Ah, Òṣùpá yìí máa sọ lọ, ẹ sọ lọ, ẹ káwọn fídíò yìí lọ kí wọ́n tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ.
Òṣùpá, why? Òṣùpá, why? Òṣùpá, tí mo bá drag nǹkan bàjẹ́, tí mo bá drag nǹkan bàjẹ́, Òṣùpá, why? Mo nífẹ̀ẹ́ yín, bàbá. Òṣùpá, tí mo bá drag nǹkan bàjẹ́, ojú àpọ̀ ní jojú ara mọ́.
Ah.
Òṣùpá, tí mo bá drag nǹkan bàjẹ́, ojú àpọ̀ ní jojú ara mọ́.
Ah. Ah. Ah.
Òṣùpá, why?
Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí?
Òṣùpá, tó bá drag nǹkan bàjẹ́, wà láyé bọ́bọ́ tí mo sọ. Mo mọ tí mo sọ. Rọ wa má dàbí David àti Goliath. Goliath ló lágbára, David ò ní nǹkan kan, ṣùgbọ́n bàbá, tí mo bá drag nǹkan bàjẹ́, Òṣùpá, why? Bọ́bọ́ tí mo sọ, why ẹ̀ tẹ́ fi ṣe báyìí fún mi pẹ̀lú gbogbo bí mo ṣe bẹ̀ yín tó? Why?
Fídíò tẹ wò tán yìí ni mo send sí Chief Sunday Igboho, torí pé ìmùlẹ̀ Saheed Òṣùpá ni wọ́n, wípé kí wọ́n lè bá mi bẹ̀ wọ́n, kí wọ́n lè mú mi lọ bá wọn, kí wọ́n lè bá mi bẹ̀ wọ́n kí n tó sọ̀rọ̀ yìí síta gbangba.
Àwọn sọ ni wọ́n ṣe báyẹn, wọ́n ṣe báyẹn, kí ló ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi, kí ló wà fún gangan? Ṣé kí send fídíò yìí? Ṣé kí send ẹ̀ ṣáì? Àbá sọ náà, wàá bá mi Ìbàdàn tó wá anytime, wàá bá mi Ìbàdàn tó wá, wọ́n sọ fún màá bá sọ̀rọ̀ sí.
Arúgbó sábà mi.
Ọ̀gá rẹ̀ pé Saheed ṣe bó ṣe sọ̀rọ̀ bí ìlà ilẹ̀.
Ok.
Ká sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Ok, sir.
Ọ̀gbọ́n rẹ̀ mi ni wọ́n ṣe sọ̀rọ̀ bí ìpinnu ẹ̀ pẹ̀lú ẹ̀kẹ́. Tó tí bá wá sọ̀rọ̀ mi lọ́la sọ̀rọ̀ wá pọ̀tà àbí kọ́mọ́ pé mo tẹ́ ìjọba ọmọ ìyá. Ẹ̀dá tó bá fẹ́ wá lè lọ́tọ̀ níwájú níta tó wá wẹ̀ ọkọ̀ ní jẹ́ lẹ́kọ̀ọ́ ìdílé ìyẹn.
Ó ti yé mi.
Lọ́mọ fọlọ́ bẹ́ẹ̀.
Ó ti yé mi sir. Ó ti yé mi sir. Ok sir. Right sir.
Kó sọ̀rọ̀ sí bínú sí mi ọ̀rẹ́ tó mi jẹ́.
Ah, ẹ má bínú bá mi, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ má bínú sir. Ẹ má bínú sir, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mímọ́ fà, ẹ má bínú. Ẹ má bínú sir.
Fún Chief Sunday Igboho wípé àwọn ò fẹ́ rí mi tí wọ́n tún sọ̀rọ̀ sẹ́ni ẹlẹ́ni sàkàsàkà. Ẹ dákun, tí wọ́n fẹ́ dọ́dọ̀ ni kí wọ́n ní mo tún ṣe fídíò tí mo ṣe ní January. Alhaji Oríyọmí Hamzat, wọ́n bá wa parí ẹ̀. Mo ní kí n bẹ̀ wọ́n, mo tún bẹ̀ wọ́n, mo tún ṣe fídíò apology, mo tún rábàbà lójú gbogbo ayé tí mo bẹ̀ wọ́n. Kí ló sùpà tó fẹ́ ṣe? Ṣé wọ́n fẹ́ dọ́lọ́wọ́n ọba ni? Kí ni mo ṣe? Ìgbà gbogbo ẹ̀yin yútù, ẹ̀sùn mọ́ bíbá, ẹ wá fi tèmi ṣe àríkọ́gbọ́n. Ìfẹ́ tí mo ní jù sí Òṣùpá ìlú kó bá mi báyìí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin èwe, ẹ wá fi tèmi ṣe àríkọ́gbọ́n. Ìfẹ́ àníjù tó gbogbo.
Ó ti yé mi sir. Ó ti yé mi sir. All right sir.
Gbé sórí social media.
Ó ti yé mi sir.
Mo fẹ́ kẹ́ leak síta.
Ó ti yé mi sir. Ó ti yé mi sir. Ó ti yé mi sir. All right sir.
Gbé sórí social media.
Ó ti yé mi sir.
Mo ní kí n bẹ̀ wọ́n, mo tún bẹ̀ wọ́n, mo tún ṣe fídíò apology, mo tún rábàbà lójú gbogbo ayé tí mo bẹ̀ wọ́n. Kí ló sùpà tó fẹ́ ṣe? Ṣé wọ́n fẹ́ dọ́lọ́wọ́n ọba ni? Kí ni mo ṣe? Ìgbà gbogbo ẹ̀yin yútù, ẹ̀sùn mọ́ bíbá, ẹ wá fi tèmi ṣe àríkọ́gbọ́n. Ìfẹ́ tí mo ní jù sí Òṣùpá ìlú kó bá mi báyìí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, gbogbo ẹ̀yin èwe, ẹ wá fi tèmi ṣe àríkọ́gbọ́n. Ìfẹ́ àníjù tó gbogbo ayé mọ̀ wípé 100% ni mo fi nífẹ̀ẹ́ Alhaji Saheed Òṣùpá. Gbogbo ayé mọ̀, gbogbo ayé ló mọ̀ pé ah, mi ò yegi, mi ò yẹgẹ, ìlú kó bá mi báyìí nítorí Ọlọ́run. Mo kàn ti ní ìpinnu pé 2026 mi ò fẹ́ búyàn mọ́, torí Òṣùpá máa rán mi iṣẹ́ pé kí ló máa búyàn ni.
Ok.
Ó ti jáde.
Ah.
Tó bá ti jọ sí ẹni kó fi ọ̀rọ̀ family ní family lẹ̀. Ṣùgbọ́n tó gbọ́n mú àwọn ẹ̀ka mọ́mọ́dọ̀ ni ẹnu ṣe mọ àwọn Barrister. Pé kó fi family ní family lẹ̀, kó ojú orúkọ tiẹ̀ tó dá ẹ̀rọ padà mọ́ sẹ́sẹ̀ lọ gbogbo ẹ̀ mẹ́fà ni.
Ah.
Mo fẹ́ kẹ́ leak síta.
Ó ti yé mi sir. Ó ti yé mi sir. Ó ti yé mi sir. All right sir.
Gbé sórí social media.
Ó ti yé mi sir.
Mo fẹ́ kẹ́ leak síta.
Ó ti yé mi sir. Ó ti yé mi sir. Ó ti yé mi sir. All right sir.
Gbé sórí social media.
Ó ti yé mi sir.
Mo ní ìpinnu pé mi ò búyàn mọ́. Ìyẹn ló fa wàhálà báyìí, ìyẹn ló fa wàhálà. Kí wàá ló fa tiẹ̀ Alhaji Dr. Oríyọmí Hamzat ni pé mo ti ń pè wọ́n, Alhaji náà avoid call mi. Mo message, mo ṣe gbogbo ẹ̀, wọ́n ń sá fún Òṣùpá, wọ́n ń sá fún Òṣùpá, wọ́n ń sá fún Òṣùpá. Ó yé mi. Mo rò pé kí ni ìdí tí ẹni tó ń jà fẹ́tọ̀ mi ènìyàn tí Alhaji Oríyọmí Hamzat tó fi ń sá fún Òṣùpá, tó fi ń dọ́jú Òṣùpá ni wípé ah ah, èmi àti Òṣùpá á ti sọ̀rọ̀ wọn rí, torí pé èmi sọ fún Òṣùpá wípé ah, Alhaji Oríyọmí Hamzat pé wọ́n mà nífẹ̀ẹ́ yín gan o, ah, àwọn èèyàn fi yín ṣeré o, ah, kódà lójú yín lẹ́yìn yín wọ́n gba ti yín tán, kódà ẹ wò mí tó ṣe máa ń promote orin yín ní àgídìgbò. Ẹ jẹ́ ká gbọ́ conversation mi àti Òṣùpá, ẹ gbọ́ èsì tí Òṣùpá fún mi yẹn. Mo fi wò pé ah.
Oríyọmí Hamzat bẹ̀rù Òṣùpá aláìsọ lọ́hùn.
Àwọn ọ̀rọ̀ tó ní yọjú àti ọ̀rọ̀ sọ, kò sí ètò bá, kò sí ètò wà nínú orin Pasuma tó lè bá mu. Wọ́n ṣe fún fúngbà díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tó lọ́lọ́ láàrin mi àti ẹ lọ yọ ọ̀rọ̀ pé ọjọ́ iwájú wa ló dá lọ́ba yóò jáde nínú ẹ̀kọ́ tó Pasuma kò pílẹ̀ fún mi. Yọ ọ̀rọ̀ pé ẹ̀mẹ̀ ẹ̀mẹ̀ ká ní tẹ̀lọ́rùn lọ́ba yóò kúrò rẹ́kọ̀dù Pasuma kò pílẹ̀ fún mi.
Ah. In fact.
Pasuma ò ní màtíríà tó lè lò. Pasuma ò lè gba fáǹsì mi kankan torí kò lo orin tó fẹ́ fi gbà. Tó bá pẹ́ nìyẹn gba ti tó sùpá nítorí orin o, kò lè láìka Pasuma. Àtọ́ bá pẹ́ nǹkan mi ló fi láìka mi o. Torí tó lórí yẹn fún kò sí tó fẹ́ má tiẹ̀ lọ́dọ̀ Pasuma. Bàbá ẹni yẹn sì ń bilé Òṣùpá. Ó sì ń bilé Òṣùpá. Kò sí tó fẹ́ mú lórí Pasuma, kò sí tó fẹ́ forí Pasuma ṣe. Ó kàn ń gbọ́ torí kó jẹun bẹ́ẹ̀ ni. Bàbá lọ Pasuma má ṣe nǹkan tó wà lẹ̀. Ó dàbí sọ pé mo kọ ìyàwó kan, mo kọ́ lẹ̀, ó fine. Máa kọ́ ẹ lọ fẹ́ yàwó mi tí ó fine. Tó lè tẹ̀ lọ́rùn, kò lè tẹ̀ lọ́rùn bí omi tó fine. Tó bá kó ní fáàrí ni àfi tó bá ti sọ ní fáàrí. Tó wà lẹ̀ Pasuma lóbi ọ̀rọ̀ orí Pasuma ò bá. Mi máa yé mi ta fẹ́ wá sàkàtúntà láì ọlọ́dà ẹ̀jẹ̀.
Àmín, àmín bàbá.
Ọlọ́wọ́ fẹ́ gbéraga o.
Astagfirullah.
Tó bá gbẹ́ ní láì tó torí orin, kò sí ìgbà tó bá ṣe fẹ́ ní ẹ̀kọ́ lè tẹ́ lọ́rùn. Gbogbo tó bá ní ẹ̀ bá ṣe lọ́dọ̀ Pasuma, ó ṣe temporary ni. Pasuma kò lè má ti nǹkan tó wà lẹ̀. Ilé ìjọ mi ọjọ́ rí.
Jọ tí bí làbá fọ.
Ó dá ayé mi kò ṣe ayé ilé ìtàwá náà. Kí ló ń dájú Barrister kọ́lé ló máa play, kí ló fẹ́ gbọ́dọ̀ kọ́lé tí. Kò tí gẹ̀ẹ́dì kan tó mọ̀ sọ.
Àgbọ́yé, ó yé mi dáadáa sà, ó yé mi dáadáa, ó yé mi gan, wàláhì.
Àwọn tó ń bájà tá a kì í sọ̀rọ̀, wọ́n ń gbóṣùpá.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ ń jà bọ̀ orin yẹn wọ̀ bàjá.
Wọ́n máa ń sọ lójú náà pé Òṣùpá mi láìkẹ́ rárá, àwọn tó ń kọ́ níbi lórí burúkú.
Ṣé ẹ ti rídìí tí ẹ̀rù fi ń ba Oríyọmí Hamzat? Torí orin Òṣùpá kọ́kọ́rọ́ alátẹ, Òṣùpá rí ní rí wípé orin òun ló fi build radio station ẹ̀, kọ́kọ́rọ́ alátẹ tó ń tàtẹ́ ni. Kò wá mọ bí ó ṣe fẹ́ bá Òṣùpá sọ̀rọ̀. Ó wá sọ Òṣùpá di ẹ̀rù jẹjẹ, ọ̀sọ́ dọ́lọ́wọ́n bá mi. Kí ni mo gbọ́ tí mo tún fi ń gbìyànjú àti rí Chief Sunday Igboho láti lè gbá mi bí Òṣùpá àti Alhaji Oríyọmí Hamzat tí mo fi dá mi lóhùn? Kí ni mo rí? Kí ni mo gbọ́? Gbogbo ọmọ Nàìjíríà, tí nǹkan bá ṣe mí, tó bá ṣe àwọn ọmọ mi àti gbogbo ẹbí mi, Òṣùpá àmì Ọlọ́run ní kẹ́ ẹ mọ́. Next video ẹ máa rí bẹ́ẹ̀, fídíò ti gbogbo next video ẹ máa rí bẹ́ẹ̀, bá mi ṣe ẹ̀kọ́ kan gbogbo ọmọ Nàìjíríà.
Nǹkan tí arákùnrin yìí tó ń play, tó ń tú jáde, pàápàá jùlọ nígbà tí mo ṣe show lánàá, mi sọ̀rọ̀ nípa aspect tó kan Oríyọmí ń bẹ̀, but ó àfàsùn náà ń retí kí Alhaji Oríyọmí kó jáde, kó bóun bẹ Òṣùpá tàbí kó bá Òṣùpá wí tàbí kó gbé Òṣùpá sórí afẹ́fẹ́. Well, ó wá ní pé Alhaji Oríyọmí ò ṣe bẹ́ẹ̀, pé ẹ̀rù ń ba Alhaji Oríyọmí. What I see is that Òṣùpá àti Alhaji Oríyọmí wọn ní issue. Orí Alhaji Oríyọmí pé is an activist, right? Pé ó kó gbìjà ẹ, but this is personal issue tẹ́ ẹ ní láàrin ara yín, torí pé ẹjọ́ ń bára yín ṣe. Ó wá lè lò yẹn láti gbé lọ sórí platform Alhaji Oríyọmí pé kán wá máa bú Òṣùpá, kán wá gbé sáyé bí aláìdáńbẹ̀, because ọ̀rọ̀ jọ dà yín pọ̀ ni. I don't know if you are getting me. This is not the issue wípé Alhaji Oríyọmí o, àbí on a neutral ground o, pé Òṣùpá ó ṣe nǹkan tó ní ṣe pẹ̀lú ẹ̀mí ẹ̀, tó ní ṣe pẹ̀lú life ẹ̀, tí ẹ wá gbẹ́jọ́ lọ sí ọ̀dọ̀ Alhaji Oríyọmí. Ìwọ fẹ́ kí Alhaji Oríyọmí bẹ́ẹ̀ drag Òṣùpá lórí platform wọn. That is not done. Meanwhile, Òṣùpá ò kì í ṣe oníjà Oríyọmí. Bóyá wọn lè jẹ́ oníjà nísìnyí tó play audio wọn, bóyá wọn lè jẹ́ oníjà nísìnyí tó play audio ẹ̀kíní wọn, wọn kì í ṣe oníjà. So why tí Alhaji Oríyọmí máa wá gbé Òṣùpá tó máa gbé sórí afẹ́fẹ́? Why? Ìwọ fúnra rẹ, ṣebí ìwọ náà jẹ́ speaker tó ń sọ̀rọ̀, ó dẹ̀ ti bọ́ síta fúnra rẹ̀ ń sìn, ó ti sọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti wọn. Fídíò tí wọ́n fi threaten ẹ̀ àbí audio tó fi threaten ẹ̀ ń kọ́, gbèsáyé, gbèsáyé káwọn èèyàn gbọ́, because kí ló tún kù mọ́? Nǹkan tí wọ́n táì Òṣùpá bẹ́ẹ̀ fún kó ṣe, kó bá òun búyàn, ìwọ náà fẹ́ lọ bá Alhaji Oríyọmí kan bẹ́ẹ̀ ṣe fóṣùpá, torí pé Oríyọmí ò tún wá ṣe yẹn fún ẹ̀sìn, Oríyọmí ti di ọ̀tá rẹ̀. Ẹja rọra, ẹja fìbẹ̀rù Ọlọ́run sí gbogbo nǹkan tá à ń ṣe. Ẹ má jẹ́ àmàtàmọ́ màtàmọ́. Ẹ lọ settle ọ̀rọ̀ yín láàrin ara yín, kẹ́ ẹ sì ṣọ́ra fún ẹnu yín. Máa nà fàṣọ náà, ṣọ́ra fún ẹnu. Gbogbo nǹkan tẹ̀ ń tú, tẹ̀ ń tú, tẹ̀ ń tú síta yìí kò yẹ, kò yẹ. Torí ẹ ti ń fi orí àgbà bíi mẹ́ta àbórí àgbà mẹ́rin, ẹ ti fi sọra wọn báyìí. Òṣùpá, talk of Òṣùpá, talk of Àfà, whatever, kí lorúkọ àmì Ọlọ́run, talk of yourself, Pasuma, kódà àwọn kọ̀lìntì nǹkan kan yẹn, gbogbo wọn ẹ ti sọ orí gbogbo wọn pọ̀. Ẹ lọ wá ọ̀nà tí gbogbo tó ta kókó wá fi tú, tàtúnṣe fi máa wà, kí àlàáfíà kẹ́ ó jọba, kẹjá gbádùn lórí social media, torí ẹ ti jọ ń jẹ, ẹ ti jọ ń mu tẹ́lẹ̀tẹ́lẹ̀. Anybody ló dẹ̀ lè sọ̀rọ̀, anybody ló lè sọ̀rọ̀, ló lè báyàn sọ̀rọ̀, but based on your relationship with that person. But still, we have to be cautious Ẹ jẹ́ ká caution ẹnu wa, ká mọ nǹkan tá a máa máa sọ pẹ̀lú ẹni. Eléyìí yẹ kó jẹ́ lesson fún gbogbo èèyàn, ó yẹ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Ẹ̀yin tẹ́ popular, tẹ́ jẹ́ gbajúmọ̀ káàkiri àgbáyé, mo ṣe fídíò kan láàárọ̀, short clip kan, pé àwọn kan wà tẹ́ pé Ọlọ́run yàn kan jẹ́ ẹni tó máa máa dá sẹ̀ríà fáwọn tó ń ṣiṣẹ́ ibi nínú ayé. Ọlọ́run ló yàn wọ́n. Níbẹ̀ làwọn àjẹ́ wà, àwọn ìyá òṣòròǹgà, níbẹ̀ ni wọ́n wà. Níbẹ̀ ni àwọn activist wà, níbẹ̀ ni wọ́n wà. Ẹ rí i pé ẹlòmíì tó ń ṣe activism, tó máa máa gbìjà àwọn èèyàn, tó máa máa múra kankankankan, tí ò dẹ̀ gbẹ́kẹ̀lé nǹkan kan, tí ò fi nǹkan kan ṣọ́ra, Ọlọ́run nìkan ló ń sọ, torí pé Ọlọ́run ló gbéṣẹ́ yẹn lé lọ́wọ́. Òun ló máa fi máa ń yà wá lẹ́nu gbà mí. Ṣùgbọ́n bá a ti wá ń ṣe yẹn náà, tọ́lọ́run wá gbélé wa lọ́wọ́ tá à ń rí ṣe, tó yẹ pé ẹlòmíì tó bá sọ̀rọ̀, Ọlọ́run fún lórí ọ̀fẹ́ lórí platform, tó bá sọ̀rọ̀, ayé àmì tìtì, àwọn èèyàn á gbọ́. Ẹ má jẹ́ àṣìlò, ẹ má jẹ́ àlò láti wá fi ṣiṣẹ́ ibi, torí tá a bá fi ṣiṣẹ́ ibi, Ọlọ́run á gbà kó lọ́wọ́ wa, tàbí kọ́lọ́run fìyà jẹ wá. Ẹ wo Maureen sìn, Maureen ló wà láti mọ̀lẹ́ láti yẹjọ́ ẹ̀. Ẹ wo inú kirikiri tó lọ ń sùn nínú ìdọ̀tí nítorí pé òun sọ̀rọ̀ lórí platform yẹn. Lóòótọ́ lọ́lọ́run fún ẹ ní platform yẹn, bọ́lọ́run fẹ́ kó lò dáadáa, but torí àṣìṣe tó ṣe, òun ló kó ẹ débi tó dé. There's no way a lè sọ̀rọ̀ nípa anybody in the society tá a bá rí àwọn nǹkan tí ò lọ bó ti yẹ kó lọ, but ọgbọ́n lèèyàn fi máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀. Ọgbọ́n, wọn ní pé kinní kan ọgbọ́gbọ́n ni kinní kan fi ń sá fún màálù. Ọgbọ́gbọ́n lèèyàn máa fi gbé kalẹ̀ tí kò fi ní tìyàn sínú wàhálà àti ìdààmú lọ́jọ́ iwájú. Bí mo ṣe máa sọ ní gbogbo ìgbà, mi ò yọ Maureen Ìbàdíjọ, ṣùgbọ́n ẹ̀kọ́ wà ń bẹ̀ láti kọ́. Ẹ wo sister yìí, Aunty Àdùnní, Real Talk with Aunty Àdùnní. Àǹtí yẹn máa ń bú àwọn pásítọ̀ lórí platform wọn gan. Ó máa ń búyàn, ó máa ń bú àwọn ìránṣẹ́ Ọlọ́run gan. Ó ń fi ọgbọ́n ṣe, ó mọ bó ṣe ń fi ọgbọ́n ṣe, ó mọ bó ṣe ń fi ọgbọ́n ṣe. Bó ṣe wà yẹn, òun gan mọ̀ pé tóun bá dé Nàìjíríà, wọ́n máa mú un. But she has been trying to re-strategize. That is what we are saying here. That is what we are saying. Ọ̀pọ̀lọpọ̀ yín lọ́lọ́run fún ní voice, but ẹ̀ ń ṣìlò, ẹ̀ ń lò wrongly, and that's bẹ́ẹ̀ ṣe ń ṣìlò, ó ń fi yín sínú wàhálà àti ìṣòro, ó ń fi yín sínú ìdààmú. Ẹlòmíì, torí ẹnu ẹ̀ tó ń jò belebele lórí social media, òun ni ò ṣe lè dé Nàìjíríà, torí àwọn ìdí tó ti fi fọ́gbá àwọn aláṣẹ tó ti sọ̀rọ̀ sí. Àwọn aláṣẹ yẹn náà, Ọlọ́run ló gbé wọn kabẹ̀. Wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, bóyá wọ́n fi tipátipá débẹ̀, torí pé wọ́n ti wà ń bẹ̀, á ní láti fún wọn ní ọ̀wọ̀ yẹn. Bí bàbá Tinubu ṣe wà ń bẹ̀, bóyá wọ́n fi ìbọn débẹ̀ ní o, bóyá àdá náà fi débẹ̀ ní o, by fire by force ní o, wọ́n ti wà ń bẹ̀. We have to give them that due respect. Tá a bá wá rí nǹkan tó ń ṣe tó kù díẹ̀ káàtó, àwa tá à ń sọ̀rọ̀, àwa tá a jẹ́ activist, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bloggers, ẹ fi ọgbọ́n Ọlọ́run ẹ fi gbé kalẹ̀. Ẹ fi ọgbọ́n Ọlọ́run ẹ fi gbé kalẹ̀, kó má bàa fìyà jẹ yín, kẹ́ ẹ má bàa jìyà bí arúfin. Torí pé tẹ́ ẹ bá fọgbọ́n gbé kalẹ̀, tẹ́ ẹ bá fìbẹ̀rù Ọlọ́run gbé kalẹ̀, ẹ jìyà bí arúfin. Ọlọ́run wà fọwọ́ lẹ́rán, yóò máa wò yín bẹ́ẹ̀ tí ń jìyà. Kì í dẹ̀ ṣe pé Ọlọ́run ò rí yín, ṣùgbọ́n Ọlọ́run máa wò pé bí mo ṣe rán ẹ kọ́ yẹn, bí mo ti fẹ́ kó o ṣe kọ́ yẹn, ìwọ ló ń ṣe tara ẹ̀. Á wá dàbẹ́ ní pé ẹ mọ́ ṣe. Àwọn nǹkan tí mo fẹ́ pe àkíyèsí wá sílé ní òun náà ní bí Ọlọ́run bá tún fún wa ní oore ọ̀fẹ́ tí a bá tún rí nǹkan míì ta lè sọ, àá tún padà wá. Ìyábọ̀ Òjó náà, òun náà sọ tiẹ̀.
Station nursing nurse. Ṣé gan ni mo dúpẹ́, but mo rí ẹ tó gbé picture mi sórí page ẹ, Instagram page. Mo dé lọ comment síbẹ̀ torí picture mi ló gbé síbẹ̀. Orin tó kọ wá fi sí yẹn ni kò yé mi. Ṣo sí ń get it twisted? Ṣé mi àti ẹ jọra ni? Because orin yẹn, ìwọ ló lọ sí Ìdúmọ̀tà náà, so wáyé tó ṣe wá jẹ́ pé orin yẹn ló wá gbé sí orí picture tèmi? That's identity theft. Hmm?
So ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀ yẹn, ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀. Ọlọ́run ó ràn wá lọ́wọ́, Ọlọ́run á ṣàánú wa. God will help us. Ok o, ọ̀sẹ̀ yìí máa dùn fún gbogbo wa lágbára Ọlọ́run. Àrí àánú Ọlọ́run gbà, àrí ojú rere Ọlọ́run gbà, àní ṣìrìn, àní ṣàgbákò lọ́sẹ̀ yìí. Bó ní kálukú wa ti ń lọ àáríre lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni o. Ẹ bá mi share, ẹ bá mi follow, kẹ̀dẹ̀ bá mi comment síbẹ̀. God bless you.
Ẹ wo.
See you during the week.
Òun lẹ wò yìí, from this angle here lọ báyìí, àwọn aṣọ tí wọn ò tí ì rọ̀ ló wà bẹ́ẹ̀. Tó bá jẹ́ àwọn àdìrẹ ńláńlá lẹ fẹ́ ṣé, àwọn àdìrẹ tí wọn ò tí ì rọ̀ yẹn, kámẹ́rà ò gbé dáadáa. Àwọn àdìrẹ tí wọn ò tí ì rọ̀ yẹn, jẹ́ kí n tún ra move kámẹ́rà mi báyìí. Mo bọ̀, mo fẹ́ fi hàn wá ní o. Ẹ jẹ́ bá mi ṣí ètò àṣìṣe program lọ o. Ṣe ti rí báyìí? Àwọn àdìrẹ tí wọn ò tí ì rọ̀ yẹn, mo ní wọn ní grade by grade. Mo ní àdìrẹ ńlá pátápátá, mo ní medium size, mo ní another size. Ó wà ní size by size tí wọ́n ti rọ̀. Ó pọ̀ bẹ́ẹ̀ o.
Kámẹ́rà lẹ fi wò bẹ́ẹ̀ yẹn o, nǹkan kì í sẹ́sẹ̀ ràgó o. Ìyẹn bẹ́ẹ̀. Àǹkárá, tẹ bá fẹ́ wọ àǹkárá tí wọ́n ti rò, ńláńlá àti medium size, mo ní two size ni mo ní ní àǹkárá tí wọ́n ti rò, ńlá àti medium mo ní bíbáyìí. Ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Tí ẹ bá lè wá sí store mi, ẹ pè mí lórí aago, bàbá yín post ẹ̀ sí anywhere tẹ́ bá wà, location yìí máa send ẹ̀. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ wá sí store mi, ilẹ̀kùn store mi ṣí sílẹ̀. Ọlá odò ló mú, ọlá bàtà ló mú dò ṣàn, ọlá yín náà ló mú mi ṣàn. Ẹ máa bọ̀ wá sí store mi, ẹ wá rẹ̀ kọ́ tẹ́ bá fẹ́. Gbogbo lówó ní Lady K African Store, gbogbo lówó òun ní store mi. Ẹ fẹ́ ra gbogbo power tó máa jẹ́ kẹ́ dóbò dáadáa, kẹ́ pakuru mọ́, kẹ́ jákì jákì jákì, ó wà available. Oògùn diabetes ó ti fẹ́ tán. I have just two sachets left. Ẹni bá kọ́kọ́ for it ní oògùn jẹ̀díjẹ̀dí, ìyẹn wà dáadáa. Ṣẹ́rí oògùn máa power ya jẹ́ mi dán. Daddy ti dàgbà ní òjẹ́ kọ́ lè dómi dáadáa mọ́ wa láì kó ṣẹlẹ̀. Ìwọ jẹ́ kí daddy lo ṣíbí kan, kó wá wo bí daddy ṣe máa dó ẹ. Wàláì òní wò ta kọ́ máa dó, kí boys àti girls máa dóra wọn lójú ẹ, ò tẹ̀ ní wo bẹ̀, because daddy máa satisfy ẹ̀ dáadáa nílé. So gbẹ̀yìn mummy mi náà, ẹ jọ̀ọ́, ẹ gbádùn ara yín. Orí tẹ fi ṣèwé ló sì wà bẹ́ẹ̀ o. Ẹ̀yin àti daddy, ẹ lora yín gbó bí ilẹ̀ Gálílì, ẹ dóra yín títí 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 tí tí Jésù máa fi sọ wípé àsìkò tó kẹ máa bọ̀ wá ní. Ẹ gbádùn ara yín. Agúnmu tẹ máa lò tára ò bá ṣe mọ́, ó wà bíbá. Lẹ́yìn yẹn, ẹ fẹ́ ra gbogbo oúnjẹ ilẹ̀ wa, ẹ fẹ́ ra ẹja, ẹ̀yin tó bá fẹ́ ra ẹja Titus tútù, ó wà Lady K African Store. Ẹ fẹ́ ra, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí mo sọ, mo fi gbogbo agbára sọ̀rọ̀ ni. Ẹ fẹ́ ra ẹja coca fish, ó wà. Ẹ fẹ́ ra ẹran ògúnfe, ó wà. Ẹ fẹ́ ra ẹran màálù, ó wà ní Lady K African Store. Ẹ fẹ́ ra àwọn chicken, turkey full carton, turkey chicken, àwọn full chicken, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Gbogbo lówó store ni. Ẹ wá fẹ́ ra àwọn jewelry so that àwọn èèyàn lè máa mọ̀ pé yes, mo ta jewelry ni mo ṣe kó àwọn eléyìí fi ṣe sample sí bíbá. Jewelry store wa, ẹ̀gbẹ́ bíbá yìí ló wà, ẹ̀gbẹ́ bí tí mo náwó sí, inú ibẹ̀ ní store jewelries wà àtàwọn wig, ibẹ̀ lòun wà tiẹ̀. But káwọn èèyàn lè máa rí sample, òun mo ṣe káwọn eléyìí sí ibi by for showcase so that ẹ lè máa rí wọn. Tó bá jẹ́ àwọn kan tẹ́ fẹ́ fi ṣe irun náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Tó bá jẹ́ àwọn body cream, ọṣẹ ìwẹ̀ tẹ́ máa fi maintain skin yín, kí skin yín máa glow, kó wà padà dá, ó wà ní Lady K African Store. Bẹ́ẹ̀ fẹ́ romi, bẹ́ẹ̀ fẹ́ rorógbó, ẹ fẹ́ ra tari, ẹ fẹ́ ra oyin original. Mi ò ta oyin fake o, mi ò ta oyin Canada o, mi ò dẹ̀ ta oyin ṣúgà, mi ò ta oyin ìrèké. Oyin gidi ni mò ń tà. Ẹ̀yin tẹ́ bá mọ oyin gidi, ẹ wá confirm oyin tí Lady K ń tà wò. Dẹ́ gbogbo àwọn èlùbọ́ mi náà, kò sí kẹ́míkà bẹ́ẹ̀. Mi ò preserve àwọn oúnjẹ tí mò ń tà because kò dilẹ̀. Mi ò fi ojú kòkòrò load ẹ̀ tó bá wá pẹ́ lórí igbá téèyàn ní tètè ta, tó bá máa bàjẹ́, tí ẹ bá máa preserve ẹ̀. Natural food òun lè máa rà lọ́dọ̀ Lady K. Èlùbọ́ mi ò dẹ̀ ṣe mix. Gbogbo àwọn ọ̀fadà rice mi, no chemical. Ẹ̀wà mi, no chemical. Wípé kí kòkòrò má bàa wà nú ẹ̀, no. Ata gbígbẹ ni mo fi preserve ẹ̀wà mi, kí kòkòrò má bàa wà nú ẹ̀, kò dẹ̀ ní kòkòrò. Sẹ́ni country tẹ́ bá wà, ẹ pè mí. Edé, ẹja gbígbẹ, ẹ̀ kí ló ti pè, stockfish, ó ti dé. Ẹ̀yin tẹ́ bá ní Cameroon pepper tó máa ta burúkú burúkú yẹn, ó ti wà báyìí. Cameroon pepper, tẹ́ bá gbọ́ iná yẹyẹyẹ ni, ẹ kọ̀ ra títí báyìí fi sórí àwọn, ẹ wo, ẹ máa wá omi kiri ní Cameroon pepper. Àwọn tó mọ̀ ọ́ mọ̀ pé yes, is one of the best ata tó ta dáadáa. Ó wà ní Lady K African Store. Ata gúgú náà tó dẹ̀ jẹ́ ata jọ̀sìn, ata gígún, ó wà bí báyìí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kúlíkúlí aláta, so many things tí mi ò lè kà tán, títí dórí kọ̀ọ̀kan bílẹ̀, kọ̀ọ̀kan ní net, gbogbo ẹ̀ ló wà Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual items, ṣe ilé ayé yìí kò ṣe dúró wò, kò ṣe dúró wò. Ẹ dira ayé, o ò ṣẹ̀yọ̀, o ò rí téèyàn rò, ṣùgbọ́n wàá máa náwó sí ẹ, wàá máa wá ṣubú ẹ, wàá máa ṣiṣẹ́ bí sí ẹ. Ilé ayé láti bá dẹ́dà ṣe dá wa nìyẹn. Ohun tó dá pẹ̀lú wa nínú ayé tìbìtìrẹ ni. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin tí a bá ní àwọn spiritual items tẹ́ lè fi ṣe kíni, tẹ́ lè fi dira, kípa ayé má káyé, kọ́nà yìí ṣí, kọ́nà yìí là, kí business yìí kó máa boost, kẹ́ máa ráàánú gbà lórí iṣẹ́ yín, Níwọ̀nba ìgbà tí wàyí bá ti ṣe kiri, tó bá ti gbó, níwọ̀nba ìgbà tí ẹ bá ti ṣiṣẹ́ ibi, níwọ̀nba ìgbà tẹ́ ẹ bá ti bà tèèyàn jẹ́, ayé ò lè bà titi yín jẹ́. Ẹ gbàgbé òṣì. Báìbù gan sọ, ó ní wá tí wà gidigidi káwa kó lè ṣubú. Ó ní ṣùgbọ́n wọn Olúwa ó ràn wá lọ́wọ́. Ó ní wá kọlù wá lọ́nà kan, wá ṣubú lọ́nà méje. Yes, confirm gidi, confirm gidi. Ẹ á alágbára ni ayé kò lè dánwò. Gbàgbé òṣì, wá dún ẹ wò, wá dún ẹ wò, wàá mọ̀ pé yes, wọ́n ṣe. Ṣùgbọ́n wàá ṣe kíni? Wàá fi ṣe bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ló máa fi ṣu. That is life. So èèyàn kan à kò yẹ kó tá lọ́fà kó bà lórí rọ́. Wàá mọ̀ iṣẹ́ táwọn kò fẹ́ kó ṣe ni kò ní ṣe, ṣùgbọ́n wàá mọ̀ pé yes, wọ́n ṣiṣẹ́ bí ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n ẹ̀ tẹ́ bá ní àwọn spiritual items, ẹ máa bọ̀ wá sílẹ̀ ní African Store. Ẹ̀ mo láwọn perf lóríṣiríṣi, àwọn aṣọ wà lóríṣiríṣi, àwọn ready to wear tó gbáàsì tó mú yes. Ẹ fẹ́ lọ tí wọ́n bá wo ìbò ṣe wọlé wá ra àwọn aṣọ summer ni. Ah, àwọn òyìnbó like native tẹ̀gọ́ ní ẹ̀ yóò. Ẹ̀yin náà ẹ bá gọra yín, ẹ wá lo native. Èyí tá lọ ṣòkòtò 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 ti tó. Tí ó bá ṣe pé mi ò gbó ni, kò yẹ kí n máa wọ àdìpọ̀ aṣọ mẹ́ta mẹ́rin mọ́ sí. But mi ò gbó, kí Elédùmarè ṣàánú mi. Àsìkò tó rùn bá rọ̀ gan, pàápàá gan tátẹ́gùn bá fẹ́ gan jù, mo máa mọ̀ lára, mo máa mọ̀ lára. Wúlò jẹ́ kémi gan ti máa wọ àwọn native native ṣáá, kí n bá kàkọ̀ pọ̀ mọ́. Sọ gbogbo ẹ̀yin tí ẹ̀ wá ní nation body ti tèmi, ẹ wá lọ native fi work summer. Ẹ̀yin tẹ́ fẹ́ rán style tó wù yín fún ara yín, tí ẹ fẹ́ k'anybody bá yín gbẹ́ style yín, ẹ pè mí náà. Aṣọ wà bí tẹ́ máa fi wọ́n fine fine style. Bójá dìrẹ̀ lẹ́fẹ́, bójá àǹkárá, gbogbo is available. Gbogbo lówó. Ẹja gbígbẹ wà, ẹja gbígbẹ wà, gbogbo nǹkan ó wà ní Lady K African Store. Àwọn toothbrush hard one, àwọn brush tó le dáadáa, ó wà bíbà. So many things tí mi ò lè polówó tán, títí lórí tapioca, ògì, custard, sardine, sardine ó wà ní Lady K African Store. Gbogbo ẹni mo ní bíbá. So ẹ pè mí kẹwàá ra ohun tí mo ta. Ojú òní tí èmi ní wáyé tí ẹ ṣe gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àtàláfíà. Mi ò lè fọ́dàmọ̀ pẹ̀lú program yẹn mọ́ ju wípé ọmọ Yorùbá, ẹ wake up, ẹ jí, ẹ má sùn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣọ̀rọ̀ election lọ̀rọ̀ wa kọ́ Nàìjíríà. Solution wá ṣe máa protect àwọn èèyàn wa, òun ló kàn. Ẹ bóyá next program mi, màá tún wá ṣò wá ní another one tí mo tún fẹ́ gbé wá. Ẹ má gbàgbé láti bá mi subscribe, kẹ́ bá mi like ètò mi, kẹ́ dẹ̀ comment. Ojú òní tí tó bá yọ super sticker ẹ fún mi. Ẹ ṣé,